Gbogbo àwọn ọgbà tá à ń sọ yìí, ayé dùn gan pátápátá pera porongodo. Àmọ́ ṣeré òrombó, àmọ́ ṣeré daddy and mummy. Ẹ̀yin tẹ́ ẹ jágbà àtijọ́ àtẹ̀yin tá a jọ jẹ́ sàwáwù. Àwọn orin tí mò ń kọ yìí mọ́mọ́ yé yín. Ẹ bá ti wá ń gbọ́, ẹ mọ́ ṣí ẹ̀ káàkiri àgbáyé. Tó ráwọn èèyàn náà mọ́mọ́ fi tiwọn kún un ní comment section.
Àlùbọ́sà kékeré kan tó kó sínú omi, àlùbọ́sà kékeré kan tó kó sínú omi, mò ń sọ fún ẹ látòwúrọ̀
títí dọjọ́ alẹ́.
Dídé sókè, bọ ojú rẹ̀ wálẹ̀, yí sápá ọ̀tún rẹ̀, yí sápá òsì rẹ̀, mẹ́nikẹ́ni tó bá wù ẹ́ o kò fi ṣaya.
Wọ́n mọ̀ wá léra wọn káàkiri. Adéyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbangba ní lórúkọ tèmi ń jẹ́, Comedian of Federal Republic of Nigeria, CFRN. Ṣé ẹ ṣe rí àtijọ́ rí ṣá? Ṣé ẹ kan àwọn orin àtijọ́ yẹn rí? Àmẹ́ ni ó kó gbogbo àwọn orin ikú òǹlẹ̀ kí láì ṣe yín. Àìṣe rántí ìgbà orin ìṣá.
Lábẹ́ igi òrombó, lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó, òrombó, lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn, ara wa yá o, lábẹ́ igi
òrombó. Ń gbò tún yá, wọ́n tún gbé yẹn kó ń bẹ̀. Ó di pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ ẹ wa, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ ẹ wa,
ẹni kò ṣiṣẹ́ àmọ́ jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
Gbogbo àwọn ọgbà tá à ń sọ yìí, ayé dùn gan pátápátá pera porongodo. Ta ló wá ní kí wọ́n kó àwọn orin yìí lẹ̀? Èyí Yorùbá gidi àgbọ́mọ́lẹ́nu àwọn ọmọ wa. Wọ́n ti sọ gbogbo Yorùbá di vernacular. Àmọ́ ṣeré òrombó, àmọ́ ṣeré daddy and mummy. Ẹ̀yin tẹ́ ẹ jágbà àtijọ́ àtẹ̀yin tá a jọ jẹ́ sàwáwù, tẹ́ ẹ kì í ṣọmọ get inside o. Àwọn orin tí mò ń kọ yìí mọ́mọ́ yé yín. Ẹ bá ti wá ń gbọ́, ẹ mọ́ ṣí ẹ̀ káàkiri àgbáyé. Tó ráwọn èèyàn náà mọ́mọ́ fi tiwọn kún un ní comment section.
Àlùbọ́sà kékeré kan tó kó sínú omi, àlùbọ́sà kékeré kan tó kó sínú omi, mò ń sọ fún ẹ látòwúrọ̀
títí dọjọ́ alẹ́.
Dídé sókè, bọ ojú rẹ̀ wálẹ̀, yí sápá ọ̀tún rẹ̀, yí sápá òsì rẹ̀, mẹ́nikẹ́ni tó bá wù ẹ́ o kò fi ṣaya.
Wọ́n mọ̀ wá léra wọn káàkiri. Láyé ìgbà tí mò ń sọ yìí, ṣe é ra wa tá a bá lọ sí public school, èèbù ẹnu wa ìdángájíá, àìgbẹnusọ̀rọ̀ táwọn èèyàn bá ń sọ̀rọ̀. Likewise you náà náà ó yá àti yé yín lórí ọwọ́ yẹn. Tó bá wá kọ àwọn orin òyìnbó, wàhálà dé gọ́ngọ́ sọ kutupu. Wàá máa gbọ́ "Wherever you go", wàhálà tí ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Wherever you go, gógógóńgò làwa máa sọ. Àmọ̀ pé kò sí gògó ń bẹ̀. Wọ́n á sọ pé "Wherever you go, gógógóńgò, wherever you go, gógógóńgò." Ṣé ẹ rí gbogbo àwa tá a mọ̀wé tá a gbé èbó yẹn, àwa la máa ń fi àjàsà sí. Iye wherever you go, gógógóńgò,
wherever you mean,
ah, do not say yes.
Wọ́n ní when you mean to say no. Wherever you go, go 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 go, wherever you be. Wọ́n á sọ pé do not say yes when you mean to say no.
Ṣé wàá ra àwọn orin yẹn wá ń lọ ní mẹ̀lọ́mẹ̀lọ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ tí àwọn orin kan wà tèmi ò kó jẹ rárá. Bí kò dijọ́ Monday tá a rojú kóyíkóyí lọ iléèwé, àwa dá assembly tán kí wọ́n tún máa dárin.
Wọ́n á sọ pé iṣẹ́ bẹ̀rẹ̀ lóní Monday.
Ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra,
ká gbàdúrà.
Ṣáà gbàdúrà ńlé tẹ́lẹ̀ ni. Wọ́n á ní ká gbàdúrà
sí bàbá wa tó pa wá mọ́ lónìí.
Mi ò gbà torin yẹn rárá, a máa rojú kan ni. Nígbà yẹn ń kọ́, iṣẹ́ bẹ̀rẹ̀ lóní Monday, ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra.
Kàgbàdúrà. Ẹ mọ̀ pé ńgbà yẹn la máa ń march lọ sí class. Kàgbàdúrà sí bàbá wa tó pa wá mọ́ lónìí.
Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá rà àwọn orin kan náà wà tó máa ń kọ́ ńgbà yẹn, pàápàá jùlọ ẹni tí bá ń gbọ́ ìrírí ayé olóògbé Akọ́láwọlé Ọláwuyì. Bí n bá gbọ́ orin yẹn ńgbà yẹn, wọn ò tún rán mi ń ṣẹ́ mọ́ kí n lọ. Màá wá ba mọ́lẹ̀ bíi pé mo ti sùn. Ṣé ẹ mọ orin yẹn ṣá? Orin wípé ìrìkèrìdò rèé o, Ìrìkèrìdò rèé o, ìrìkèrìdò Akọ́láwọlé kún fún oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìyanu.
ó ti yé yín.
Ah, nǹkan ń bẹ.
Tí n bá ti gbọ́ orin yẹn, kò síbi tó fẹ́ rán mi tí màá tún lọ mọ́. Ó máa máa wá dàbí ẹni pé ṣé mọ̀ téèyàn bá fẹ́ kọjá lábẹ́ igi, á wá dàbí ẹni pé àwọn dúdú dúdú yẹn ó form bí àlùjọ̀nù. Ó ti ń yé yín nǹkan tí mò ń sọ yẹn. Meanwhile, àwọn òbí wa yẹn náà wọ́n ní lọ́wọ́. Àsìkò yẹn náà máa rántí pé Yínká wàá lọ rẹ̀ kọ́ wá, Yínká wàá lọ rẹ̀ jáde wá lọ́dọ̀ ya Mutiu ní Nawarudeen. Àdẹ̀ máa gbọ́ lọ́tún gbọ́ lọ́sì yẹn mọ̀gbà yẹn rédíò ṣe dáadáa lọ́tún lọ́sì. Ìrìkèrìdò rèé o, ìrìkèrìdò rèé o, ìrìkèrìdò, ìrìkèrìdò Akọ́láwọlé kún fún oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìyanu. Ah, nǹkan ń bẹ.
Orin kan náà wà tí bàbá Kọ́láwọlé Ọláwuyì yẹn náà máa ń lò ń gbà ayé ẹ̀.
Wọ́n máa sọ pé ṣẹ́ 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 ṣígbà wo, ṣẹ́ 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 ṣígbà ayé, ọ̀gbẹ̀rì ṣígbà ayé rajulé ọ̀run. Ẹ̀ mórí yẹn. Wọ́n á sọ pé ṣẹ́ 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 ṣígbà wo, ṣẹ́ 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 ṣígbà ayé, ọ̀gbẹ̀rì ṣígbà ayé rajulé ọ̀run o, ìbà fún ọ. Bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán yìí, èwo nìwọ náà rántí? Ó yá, máa fi sí comment section. Ṣẹ́ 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 ṣígbà wo, ó yá, ṣẹ́ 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 ṣígbà ayé, ọ̀gbẹ̀rì ṣígbà ayé rajulé ọ̀run o. Eléyìí tí wọn náà bá rántí yẹn, máa fi sí comment section tẹ́ fi ṣègbà kékeré.